Genesis orí 22. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Abrahamu wò, ó sì wí fún un pé, Abrahamu. Òun sì dáhùn pé, èmi nìyí. Mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Móríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú àwọn òkè tí èmi ó sọ fún ọ. Abrahamu sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní Gàárì, ó sì mú méjì nínú àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Ní ijọ́ kẹta Abrahamu sì gbé ojú rẹ̀ sókè, ó rí ibẹ̀ náà ní òkèèrè. Abrahamu sì wí fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pé, ẹ̀yin jókòó níhìn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, àti èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún ni, a ó sì gbàdúrà, a ó sì tún padà tọ̀ yín wá. Abrahamu sì mú igi ẹbọ sísun náà, ó sì dì í ru Ísákì ọmọ rẹ̀, ó sì mú iná lé ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ, àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Ísákì sì sọ fún Abrahamu bàbá rẹ̀, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí, ọmọ mi. Òun sì wí pé, wo iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Abrahamu sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkálára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ lé àwọn méjèèjì jùmọ̀ ń lọ, wọ́n sì dé ibi tí Ọlọ́run ti wí fún un. Abrahamu sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì tò igi rere, ó sì di Ísákì ọmọ rẹ̀, ó sì dà á búlẹ̀ lé orí pẹpẹ lórí igi náà. Abrahamu sì na ọwọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dúnbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì kọ sí i láti ọ̀run wá, ó wí pé, Abrahamu, Abrahamu. Òun sì dáhùn, èmi nìyí. Ó sì wí pé, má ṣe fọwọ́ kan ọmọdé nì, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ ṣe é ní nǹkan, nítorí nísinsìnyí ni èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run, nígbà tí ìwọ kò ti dù mí lé ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo. Abrahamu sì gbé ojú rẹ̀ sókè, ó wò, sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní pàǹtírí. Abrahamu sì lọ, ó mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Abrahamu sì pe orúkọ ibẹ̀ ní Jèhófà Jírè, bí a ti ń wí títí di òní yìí, lé òkè Olúwa lẹ́ ó gbé ti rí i. Áńgẹ́lì Olúwa sì kọ sí Abrahamu láti ọ̀run wá lẹ́rìn kejì, ó sì wí pé, èmi tìkálára mi ni mo fi búra, lé Olúwa wí, nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí, tí ìwọ kò sì dù mí lé ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo, pé ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbí sí èmi ó mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú omi àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ ni yóò sì ní ẹnu bodè àwọn ọ̀tá wọn. Àní nínú irú ọmọ rẹ lẹ á bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ ti gba ohùn mi gbọ́. Abrahamu sì padà tọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ lọ, wọ́n sì dìde, wọ́n sì jùmọ̀ lọ sí Beerṣeba. Abrahamu sì jókòó ní Beerṣeba. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí lè a sọ fún Abrahamu pé, kíyèsí, Milka òun pẹ̀lú sì ti bímọ fún Nahori arákùnrin rẹ̀, Usi àkọ́bí rẹ̀, àti Busi arákùnrin rẹ̀, àti Kemueli bàbá Haramu, àti Kesedi, àti Haso, àti Pildaṣi, àti Jidlafu, àti Betueli. Betueli sì bí Rebeka. Àwọn mẹ́jọ yìí ni Milka bí fún Nahori arákùnrin Abrahamu. Àti àlè rẹ̀, orúkọ rẹ̀ tí jẹ́ Rehuma, òun pẹ̀lú sì bí Teba àti Gahamu àti Tahashi àti Maaka. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti káàárọ̀ yín lónìí, ẹ gba ẹ̀yìn wa. Bàbá, gbàdúrà ní wákàtí ọ̀bọ̀ yìí ní pé kẹ́ fún wa ní ẹ̀mí ìgbàgbọ́ láti lè bá yín rìn. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.